Ilé Ifẹ̀ ni àwo ilé.
Ọjọ́ má gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá rẹ.
Ọ̀rọ̀ méjì àwo ní í ṣe àwo àwo. Ìró.
Ìwọ náà wò gbèsè ayé rẹ, ṣèṣe ìṣẹ̀ṣe ilé bàbá rẹ ní dà ọ́ láàmú.
Àwo àwo ní í ṣe àwo àwo.
Mo ní ìwọ náà wò gbèsè ayé rẹ dáadáa, ṣèṣe ìṣẹ̀ṣe ilé bàbá rẹ ní dà ọ́ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ìṣẹ̀ṣe ilé bàbá rẹ̀ tí ò ṣe mọ́ ló dorí ìgbésí ayé rẹ̀ kodò.
Àwo àwo.
Kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Nǹkan tá a bá láyé.
Ilé Ifẹ̀ ni o. Ilé Ifẹ̀.
Nǹkan tó o bá bá láyé, òun náà ń pè ní ṣẹ̀ṣe.
Àwo ní í ṣe.
Orí àtètè gbé ní kùfó òòṣà.
Kúndà méjì ń kọ́ àwo ilé.
Orí ni ẹ jẹ́ ká bọ ká fòòṣà lẹ̀. Nígbà torí ń gbéni, níbo lòòṣà òkè wà?
Àwo ní í ṣe àwo àwo.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti parọ́ tàn wá jẹ́ àwọn ọ̀rọ̀ burúkú burúkú.
Ifẹ̀ ni o.
Wọ́n lẹ́ni tó bá ti ń ṣe ẹ̀sìn tí ì ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n ní kò lè wọ̀jọba ọ̀run.
Ní í ṣe.
Ìwọ náà bá kó gbogbo nǹkan tó jẹ́ ogún bàbá rẹ, ogún mọ̀lẹ́bí, ìwọ náà bá lọ́ọ́ jóná. Ó ti fa ègún àti ìparun sí fún ọjọ́ ayé rẹ.
Ní í ṣe.
Ẹ jẹ́ ká wọnú Bíbélì gan.
Òtúrú pọ̀n méjì.
Mo ń sọ̀rọ̀ kan, Genesis, Exodus, Leviticus àti Numbers pẹ̀lú Exodus.
Ilé Ifẹ̀ ni o.
Ìṣẹ̀ṣe tó complete ní bẹ́ńbẹ́.
Ìka.
Kí ló dé?
Àwo ilé.
Má jẹ́ ká parọ́ tàn á jẹ́ o.
Ilé Ifẹ̀ ni o.
Ìṣẹ̀ṣe ilé bàbá rẹ̀ ò gbọ́dọ̀ kó dànù. Èyí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń jìyà, tí fi ń sáná ní orí kiri, tí fi ń gbìyànjú pé ó yẹ kọ́wọ́ ń tiẹ̀ dókè, tọwọ́ rẹ̀ ò fi tókè. Kí ló dé? Torí ìdí èyí mo ṣe ń fàsìkò sọ fún gbogbo wa o. Egúngún, ìṣẹ̀ṣe ilé bàbá wa ni.
Méjì.
Tẹ́ bá wo àwọn ọmọ Èkìtì dáadáa, wọn lé wọn yìí fi ìṣẹ̀ṣe ilé bàbá wọn lẹ̀.
Ifẹ̀ ni.
Kí ló dé? Àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Kwara, àwọn ọmọ Oǹdó, kí ló dé tá à ń fi ìṣẹ̀ṣe ilé bàbá wa lẹ̀?
Àwo ilé Ifẹ̀ ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run. Lóòótọ́ pásítọ̀ ni ọ́, ṣùgbọ́n ó jẹ́ pásítọ̀ nítòótọ́, ìránṣẹ́ ìṣẹ̀ṣe ilé bàbá rẹ̀ kò yẹ kó o fi ilẹ̀ o.
Yorùbá.
Ẹlòmíì wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó wà ní London láti ẹ̀mọye ọdún ló ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ló ti wà ní United Kingdom, tó jẹ́ wípé kò rú sí i, kò ga sí i, ojú kan ló wà bí omi adágún.
Ilé Ifẹ̀ ni.
Ó bá try ìṣẹ̀ṣe ilé bàbá rẹ wò.
Àwọn onírìṣà lẹ́sìn.
Ó ti gbàdúrà gbàdúrà, ó ti lórí òkè lórí òkè, ó ti sú ọ.
Ọ̀ọ́ni.
Ó bá sì gbìyànjú láti try ìṣẹ̀ṣe ilé bàbá rẹ wò, torí ìṣẹ̀ṣe ilé bàbá ẹni, ìṣẹ̀ṣe ẹni ni a máa kó ni yọ níjọ́ tí ìṣòro bá dé. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o. Ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá wa o.